Mo fẹ́ raise alarm. Ẹ wo ẹni tí mo gbé sí abẹ́ àwòrán yìí, òun àti bàbá rẹ̀ ẹni mo gbé sábẹ́ àwòrán yìí, torí tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ bí ẹ̀rí bá ń bẹ, kò nílò ká ẹsẹ̀ máa dáwọ́ bo nǹkan tí ó yẹ ká dáwọ́ bò. Oníkálukú ló ní ó kọ bàbá rẹ̀, oníkálukú sì ló ní ẹṣẹ́ rẹ̀ o, ẹṣẹ́ rẹ̀, ẹ jẹ́ wọn rí. Oníkálukú ló ní ó kọ tí bàbá rẹ̀ sọ, oníkálukú ló sì ní ilé wọn. Ìlú wo ní dàrú bọ̀tẹ́ rí àwọn tí mo post, ẹni tí mo post yìí, bàbá rẹ̀ ló kọjú sọ́hun yẹn. Tọ̀fíkì ni wọ́n ń pe orúkọ ọkùnrin yìí. Ó sì fẹ́ dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ó fẹ́ dógun lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo ohun tí mo ti rí láti ìgbà yìí nìyẹn. Ẹ má bá mi tẹ love and like, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ yẹn. Ohun tí mo rí láti ìgbà yìí ó nìyẹn tẹ́ fi rí pé mo stand pé lórí òótọ́ òun ni màá dúró lé, nítorí pé nígbà tí mo gbé wọn yẹ̀ wò lọ́tún àti lósì, mo wá rí i pé gbogbo nǹkan tí wọ́n ń sọ pátápátá irọ́ ni. Ní àwọn gúrùpù tí wọ́n ń pariwo a fẹ́ yọ ìmáàmù, a fẹ́ yọ ìmáàmù, mo wá rí pọ́rọ̀ yẹn, mo ń sọ ní àná, mo ní mo discover pé máa yìí ní hidden agenda, ó ní nǹkan kan tó fẹ́ ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé mo gbé fídíò kan bọ́ta nípa rẹ̀, mi ò play rẹ̀ tán. Kí ni mo gbé bẹ́ta ń bẹ̀? Ẹ ṣe ẹ̀ program yìí o. Kí ni mo gbé bọ́ta ń bẹ̀ ni wípé mo lọ́rọ̀ tí máa yìí ń sọ lẹ́nu kò jọ tí wọ́n fi ń pe èèyàn Ọlọ́run, kò jọ àwọn àfáà tẹ́mi mọ̀. Ẹni yìí wọ́n gbéṣẹ́ fún ni, ó sì ń ṣiṣẹ́ náà. Iṣẹ́ tó wá ṣe, ó rí pé gbogbo ẹ̀ ó ti já sí pàbó. Ó rí pé àwọn èèyàn wọn àtẹ̀lóhun, àwọn èèyàn sì ń wò pé ah, bí ń bá wọn ṣẹ̀ bá wá tẹ̀lé gbogbo èèyàn, a jẹ́ èèyàn amukun mẹ́kọ̀ọ́ àgbàlagbà tí ọmọ kan ti ń ṣe pèsè làwọn wà tẹ̀lé. Along the line, ó ṣe fídíò, ó ṣe voice note lójoojúmọ́, bó ṣe ń blackmail ọ̀tún ìlú, ń blackmail òsì. Ìtí ò jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀ deeply tẹ́lẹ̀ ni pé bí ẹni tó mọ òfin, ó ní wípé tó o bá ní ẹjọ́ ní court, àbí tẹ́jọ́ kan bá ti wà ní court, ẹ gbọ́dọ̀ máa fi òye gbé, kẹ́ẹ̀dẹ̀ má máa sọ̀rọ̀ ń pa rẹ̀ pọ̀, because ilé ẹjọ́ ní ọ̀dàjọ́. Ìdí nìyẹn táwa fi decide láti má sọ̀rọ̀ tẹ́lẹ̀, tí mo fi ń wòran wípé ẹ jẹ́ ká máa wo nǹkan tí yóò ti ẹ̀yìn rẹ̀ jáde. Kí ló wá tẹ̀yìn rẹ̀ jáde o? Ṣàdédé lónìí ó ní mo rí voice note kan o tọkùnrin yìí ṣe tí fi ń pè fún ogun. Ṣàdédé ni mo rí voice note kan o tọkùnrin yìí fẹ́ dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ṣàdédé ni mo rí voice note kan tó ṣe tí mo rí wípé tí n bá tètè pàkíyèsí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ sí, kí n sì pé àkíyèsí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ alágbára nílùú Ògbómọ̀ṣọ́, àwọn ọ̀tọ̀kùnlú ìlú, mo rí pé máa yí ọ̀dà wàhálà lẹ́nu Ògbómọ̀ṣọ́. Kí ló dé tẹ̀ ń wo ọ̀ràn látọjọ́ yìí? Kábíyèsí, in tó mú mi tètè máa ṣe kinní yìí, mi ò fẹ́ dá sọ́rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀. Ìta ni mo máa ń dá sí ọ̀rọ̀ ta. Àmọ́ ńgbà tí mo ti rí àjẹ́ndà wọn, tí mo ti rí wípé gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ dà lúrú, àtàwọn kan tí wọ́n jọ associate pọ̀, gbogbo wọ́n fẹ́ dà lúrú, torí rẹ̀ ni ò jẹ́ kí n gbà, torí mo rí wípé Wọ́n fẹ́ máa lu opportunity yẹn láti fi da bàbá mi láàmú, Orúmọgẹ́gẹ́, kábíyèsí o, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ìdí nìyẹn tí mo fi tètè bọ́ sórí ètò, tí mo fi tètè ń debunk gbogbo nǹkan tí wọ́n ń sọ nípa kábíyèsí láti bẹ̀rẹ̀. Lónìí wọ́n lè ní kábíyèsí ní báyìí, wọ́n lè ní kábíyèsí tí kábíyèsí ọ̀ sọ ẹni máa yìí máa ń sọ. Àmọ́ báyìí mo wá rí pé máa yìí ó ti wá ṣe é ṣe é ṣe, ó ti wá wò wípé kò sọ́nà àbáyọ fún ọmọ ẹni tá à ń wí yìí. Ó ní ẹjọ́ ní kóòtù ní ọjọ́ Monday tí wọ́n ní pé kó wá. Nígbà tí wọ́n sì mú, wọ́n mú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Kì í jẹ́ pé bóyá wọ́n gbé àbí wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ibẹ̀ ni wọ́n ti lọ gba béèlì ẹ̀, tí wọ́n sì ti sún ẹjọ́ ọjọ́ ẹjọ́ sí ìjọ Monday. Ẹni tó bá ní ẹjọ́ ní court, ní tá a mọ̀ everywhere ni wípé ẹni yìí gbọ́dọ̀ jẹ́ nìkan tó jẹ́ pé yóò máa sọ ọ̀rọ̀ ẹnu rẹ̀. Òun náà rẹ̀ sọ nínú voice note tó sọ pé àwọn ní kò sí nǹkan kan táwọn lè ṣe nípa ọ̀rọ̀ ìmáàmù èyí táwọn kọ, táwọn ọwọ́ táwọn fi síwèé ó nìyẹn, àyàfi táwọn ọba lo ọwọ́ òfin ló kù. Ọwọ́ òfin tí wọ́n wá láwọn ò lò, I expect pé bóyá kí wọ́n gbé ìmáàmù lọ sí court. Àmọ́ mọ́ yìí kò stop kìíní yo, òun àtàwọn ẹmẹ̀wá rẹ̀ tó jẹ́ wípé tí wọ́n bá sún mi débẹ̀, màá bẹ̀rẹ̀ sí í dákọ̀ wọn, màá sì bẹ̀rẹ̀ sí post wọn. Wọ́n wá gbìmọ̀jọ, wọ́n fẹ́ dá wàhálà lẹ́nu Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ẹ̀ ṣe fún mùsùlùmí nìkan o. Ògbómọ̀ṣọ́ ẹ̀ ṣe fún mùsùlùmí nìkan. Àbútẹ́ ẹ̀ bá ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà tí ò yẹ kí mo fẹ́ dá yín lò, onígbẹ́lẹ̀ bá sọ pé ìwọ tó ń sọ̀rọ̀ ẹ̀ ṣe mùsùlùmí, àpẹẹrẹ mùsùlùmí dà láyé yín lára yín, ẹ̀yin tẹ̀ ń pera yín mùsùlùmí tẹ́ ẹ fẹ́ yí ìmáàmù lágbódà náà. Ṣé báwa tá a pé kèfèrí rè, a tún mọ Ọlọ́run jù yín lọ. Àwọn tá a pé kèfèrí rè, àwa realize pé ìmáàmù ẹni tọ́lọ́run rán ni. Àmẹ́yìn tẹ́ ń pera yín mùsùlùmí, tẹ́ ẹ jọ jẹ́ lẹ́sìn kankan náà, ẹ̀rọ ọmọ ìyá yín tẹ́ ẹ jọ sẹ̀sìn kankan náà bí ọ̀tá yín. Àmọ́ báyìí iná ti wá jó dórí kókó báyìí. Mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ bá mi gbọ́ voice note tí mo fẹ́ play yìí. Ń play rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ sì gbọ́ dópin, kẹ́ ẹ máa gbọ́ tí ọkùnrin yìí sọ, kájọ wá fòye gbé a sọ̀rọ̀ lé lórí. Nígbà tá a bá sọ̀rọ̀ lé lórí tán, àwọn èèyàn wà pè wọlé, kí lẹ́yìn náà rí sọ̀rọ̀ yìí? Sẹ́ni yìí fẹ́ dá wàhálà lẹ́nu. Mi ò mọ táwọn kan sponsor irú èèyàn báyìí sí pé kó máa pè fógun ní gbogbo ìgbà, kó máa pè fún wàhálà nínú ìlú bàbá tiwa. Sẹ́lẹ̀ yìí lè jọ́ máa lù ú, kó máa pè fógun lójoojúmọ́, kó máa pè fún wàhálà lójoojúmọ́, kó máa wà sí àlàáfíà kankan nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, tí bàbá yìí máa ń sọ? Kó wá jẹ́ pé ẹ̀yìn kan nínú ìlú ẹ tún máa fún ní support, ẹ fẹ́ dàlúrú. Ọlọ́run sì ní gbà fún yín. Tẹ́ ẹ bá wá sọ̀rọ̀, ẹ kàbùkù, ẹ kàn dénú yọ. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá fọwọ́ síbi tọ́wọ́ gbé, tẹ́ ẹ bá wò pé fẹ́ dàlú Ògbómọ̀ṣọ́ rú lórí pé ẹlẹ́ǹsẹ̀sìn, ẹ kàn dín nínú yọ̀, ẹ tẹ́ ẹ fà tẹ́tẹ́ dì í, ẹ tẹ́ ẹ fà tẹ́tẹ́ dì í. Èmi ni mo sọ bẹ́ẹ̀, nítorí wípé à ń bára wa ṣeré ni o. Tá a bá bá lójú ẹ̀, tá a bá ń sọ, ẹ̀yin olórí wa nílùú Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ̀ bá wá nǹkan ṣe sí, tó bá di wàhálà, gbogbo fídíò tí mò ń ṣe yìí, Ọlọ́run máa jẹ́ mi lẹ́rìí wípé mo gbìyànjú agbára tèmi. Ọlọ́run máa jẹ́ mi lẹ́rìí wípé mi ò ń ṣe mùsùlùmí, àmọ́ mo rí wípé wọ́n fẹ́ mú wàhálà wá ní Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, Ọlọ́run máa jẹ́ mi lẹ́rìí wípé mo gbìyànjú láti jẹ́ kí gbogbo àwọn ìjòyè àti gbogbo àwọn alágbára tó ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́ kí wọ́n rí wípé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn tó ń kírun ní mọ́sálásí ọjà Agbó tó jẹ́ Central Mosque, wọ́n ní ìmáàmù tí mẹ́bẹ̀ táwọn lọ́rùn. Ẹ̀yin tẹ́ kírun bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ yọ ìmọ̀ wọn ti ń ṣerú rẹ̀ tí ẹ̀sìn lẹ́rìí tẹ́ fi rọ́ tẹ́ fi yọ àní ẹgbà kóòtù rẹ̀ lé lọ. Torí ìdí èyí, gbogbo èèyàn, ẹ máa gbọ́ voice note tí mo fẹ́ play yìí. Ẹni tó ṣe voice note yìí, ẹ jẹ́ kí n gbé kú omi tó wà, bóyá kẹ́ lè bá àrùjú ẹ̀ dáadáa. Òun ni wọ́n ń pè ní Tọ̀fíkì. Tọ̀fíkì lọ́ba níkà ni wọ́n máa ń pè, torí mi ò mọye tí ìmọ̀ tẹ́ fẹ́ gbà bọ̀ ẹ̀yẹ tí mo fẹ́ ṣe, ìmọ̀ tẹ́ fẹ́ gbà níbi kẹ́ ẹ máa lo irú èèyàn yìí láti fẹ́ fi destabilize ìlú. Ìmọ̀ tẹ́ fẹ́ gbà níbi kẹ́ ẹ fẹ́ fi eléyìí dá ogun lẹ̀ nùlù. Gbogbo èèyàn, ẹ bá mi gbọ́ voice note yìí.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ dákun tí Ọlọ́run, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí kì í ṣe pé mo fi ṣe àfojúdi. Mo fi àyè ibi tí mo wà yìí, mo fi bẹ̀ gbogbo àwọn tí wọ́n bá gbọ́, tí wọ́n bá dá orúkọ wọn yìí. Mo bẹ̀ yín, mo sì bẹ̀ yín, mo sì bẹ̀ yín, mo tún bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ọba àjọkẹ́ ayé tó ń náà tó jẹ́ pé òun náà ní àṣàkẹ́ tí wọ́n mọ̀ sí àwọn akẹ́tọ́ bá jíjọ́ gbẹ̀dẹ̀ àkẹ́ wọn. Mo á fi bí ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe tó lọ́dọ̀ Ọlọ́run Ọba, mo wá fi bó ṣe tó lọ́kàn ẹnì kọ̀ọ̀kan yín, bẹ́ẹ̀ ṣe páyà Ọlọ́run sí lọ́kàn ẹnì kọ̀ọ̀kan yín. Mo fẹ́ kẹ́ ẹ pera yín jọ ni on a fast emergency meeting láàrin òní síjọ́ Monday. Ẹ dáríjọ Ọlọ́run Ọba, ó ṣe nírọ̀rùn fún yín láti lè pé ká ẹ lè kórè yín yọ papọ̀ láti justice forum. Àmọ́ gẹ́gẹ́ bí àwọn àgbàlú tí ẹ sì fẹ́ fi ìtàn tó dáa sílẹ̀ pẹ̀lú ààyè ibi tẹ́ ẹ wà ní ìsìn tí kì í ṣe pé kálukú fẹ́ mọ̀.
Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ yẹn ná. Nígbà tó ti tó lẹ́sẹ̀ kùkù tí ò rí tò, nígbà tó ti lu agbára tí ò rí ṣe, wọ́n invite àwọn èèyàn kí wọ́n jáde, kí wọ́n sọ wípé àwọn ò fẹ́ ìmáàmù tó jẹ́ wípé nínú ìlú mùsùlùmí tí mẹ́nu ìlú ó kó more than 80%. Ọwọ́ ń pa àwọn kan pé kí wọ́n jáde. Torí ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ tó bá wá yá, ẹ wà láwọn kan tọ́ọ̀gì ni wọ́n. Nígbà ẹ bá dé ètò ọba Ọ̀yọ́, òfin Ọ̀yọ́ tó lọ kó àwọn èèyàn wá tí wọ́n ní wọ́n sógun ọ̀bẹ̀lẹ̀ àbógun òní bẹ́lẹ̀.
On a fast emergency meeting láàrin òní síjọ́ Monday, ẹ dáríjọ Ọlọ́run Ọba, ó ṣe nírọ̀rùn fún yín láti lè pé ká ẹ lè kórè yín yọ papọ̀ láti bá wa sọ ọ̀rọ̀ yìí ní ohùn gbogbo ìlú wípé Yunusa kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, kọ́mọ inú àṣẹ ìfẹ́jọ́ kankan mọ́, kó máa lọ. Ẹ kóra yín ní kẹ́ ẹ lọ rí bá kábíyèsí lódìdí báyìí. Àwọn òpè dandan kẹ́ ẹ mẹ́rin kankan nínú wa nínú Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Àmọ́ gẹ́gẹ́ bí àwọn àgbàlú tí ẹ sì fẹ́ fi ìtàn tó dáa sílẹ̀ pẹ̀lú ààyè ibi tẹ́ ẹ wà ní ìsìn tí kì í ṣe pé kálukú fẹ́ mọ́ sọ pé sáà mọ̀ ẹja gbẹgbẹ mọ́ dáadáa wọn ntẹ́mi náà bá kúkú ṣe, Ọlọ́run rí nù mí, Ọlọ́run nírù mi, Ọlọ́run rí mi òun kọ́ mọ́. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí mo fẹ́ dákọ̀ yìí ti ní ìtàn tó dáa nílẹ̀. Ẹ tún wá bá wa fi ìtàn tí ò ní parẹ́ mọ́ láéláé, ẹ jẹ́ ká fi lè mọ́lẹ̀ torí Ọlọ́run. Lọ́wọ́lọ́wọ́ bá ti ṣe wà, àfi tá a bá fẹ́ parọ́ tán ara wa jẹ ló kù láwọn tí mo fẹ́ dákọ̀ yìí. Ògbómọ̀ṣọ́ ń bẹ ní ìkáwọ́ yín, Ògbómọ̀ṣọ́ sì ń sun ẹkún. Omi kọ́ ló ń jáde lójú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò sun, kò sun ẹkún omi o, ń sun ẹkún ẹ̀jẹ̀ ni. Ó ti sun omi, sun omi, sun omi, omi ti wá dá lójú ẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ti sun ẹkún tó fẹ́ sun, omi ti kú lójú ẹ̀, ẹ̀jẹ̀ ní ń bọ́ lójú ẹ̀.
Ṣe é gbọ́? Ẹ tó bá gbọ́ Yorùbá yẹn dáadáa, Ògbómọ̀ṣọ́ ti sun omi, sun omi. Ilé wọn ni wọ́n ti ń sun omi. Àmọ́ gbà wọn lọ family house wọn, wọ́n ti deny rẹ̀. Ilé yín, ìwọ àti bàbá rẹ̀ ilẹ̀ ń sun omi. Ìyáláyà rẹ̀ ní sun omi, kò ní dáa fún ọ. Àwọn ọ̀ràn rẹ̀ ni wọ́n ń sun omi o. Àwọn ò sun omi l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀jẹ̀ tó wá fẹ́ sun ní ìsìn tó ń sun, ìwọ àtàwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ lẹ́jọ́ sun. Ìlú tí wọn ò ní sun ẹ̀jẹ̀, bàbá lákú bàbá rẹ̀ ìní ó sun ẹ̀jẹ̀. Àwọn ò lẹ́jẹ̀ sun lù tiwa, àwọn ò lẹ́jẹ̀ sun. Sẹ́ ń gbọ́? Sẹ́ ń gbọ́ tó lórí ibú ń wí? Ògbómọ̀ṣọ́ ti sun omi, sun omi, ẹ̀jẹ̀ ní sun báyìí. Ẹ̀jẹ̀ wọ́n ti plan bí wọ́n ṣe pààyàn. Sẹ́ ti gbọ́? Sẹ́ ń gbọ́?
Báyìí tí ẹ bá lè wá jẹ́ kí omi ẹ̀jẹ̀ náà wá fi wá tán, tó bá ti wá fi wá di pé ojú yẹn bá fi lè pajúdé, ẹ ò ní rí àtúnṣe kankan ṣe mọ́. Yóò sì ti ba gbogbo iṣẹ́ tẹ̀ ń ti ń bá bọ̀, yóò bàjẹ́ wájú Ọlọ́run bá.
Ìgbà wọn lọ sí tí wọ́n ṣe gbogbo ẹ̀ tí ò wọ́ọ̀kì mọ́.
Lọ́nà ìsìn bàbá wa tó yẹ kó fọkàn balẹ̀ kó máa tukọ̀ lú, wọ́n wà á kóra wọn. Ẹ máa wo orúkọ tó fẹ́ ṣe o. Àwọn tá à ń sọ yìí, minority ni wọ́n o. Wọ́n wà máa lọ ààfin, ẹ bá wa yọ, ẹ bá wa tó bá dogun sagbára wọn lè gbé. Ẹni tá à ń sọ yìí, ó lóun nìkan, gbogbo sórí rẹ̀ mo ní o, ó lóun nìkan lòún bẹ̀rẹ̀ kínní. Àmọ́ lónìí òun ti láwọn professor, òun ti láwọn olówó kan tí wọ́n ti wà pẹ̀lú òun lọ, àwọn ni wọ́n sponsor rẹ̀ tó fẹ́ dàlúrú o. Ògbómọ̀ṣọ́ òun ṣèlú mùsùlùmí o, kì í ṣèlú mùsùlùmí nìkan o. Kírísítẹ́nì ń bẹ l'Ógbómọ̀ṣọ́ tó pọ̀ bàbíà o, oníṣẹ̀ṣe ń bẹ l'Ógbómọ̀ṣọ́ tó pọ̀ bàbíà o. Àwa wá ní family tó jẹ́ mùsùlùmí, ó ṣẹ̀ṣẹ̀ ní family tó jẹ́ mùsùlùmí, Kírísítẹ́nì ní family tó jẹ́ mùsùlùmí. Ẹ lè wá dá wàhálà rẹ, ẹ máa gbọ́, ẹ̀yin náà máa gbọ́ tí mo wí tó mú mi jáde rọ̀lẹ́ tí mo fi sọ fún yín. Ẹ ta ẹ ṣí ẹ program yẹn yọdọ̀dọ̀ kábíyèsí o.
Ìpè kọ́ ni mò ń ṣe, mò ń rọ̀ yín ni, mò ń bẹ̀ yín ni. Ẹ dákun, mo fààyè ibi tí mo wà, inú mọ́sálásí mo wà, mo sì fi tí mo ń sá lọ lọ́wọ́ báyìí, mo fi bẹ̀ yín. Orúkọ Ọlọ́run bá ní mò ń pè, ń gbé Ṣàngó sáré, ìgbé nǹkan kan mí ìmọ̀ra ni mo fi ń bẹ̀ yín. Orúkọ Ọlọ́run bá ní mo fi bẹ̀ yín. Bí mo ṣe fẹ́ tó yìí, ẹ bẹ̀rẹ̀ sí máa yọ fóònù yín, kẹ́ ẹ máa pe àwọn tó bá mọ̀ pọ́rọ̀ mi bá lè kàn wọ́n lára, kí wọ́n kàn wọ́n lára, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa yọ fóònù yín báyìí báyìí.
Ìtọ́ wá dùn mí jù, ẹ̀yin bàbá bàbá, ẹ má bá mi tẹ lọ́fà láìkí o. Ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ jẹ́ ìmáàmù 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 lu Ògbómọ̀ṣọ́, ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ já àfà já àfà lu Ògbómọ̀ṣọ́, ètí ọ̀fà tí ọ̀ máàmù tí ò ṣe nǹkan kan, ajagun tàlàsáyìn wá ń kọ̀ǹtúrò ayé yín, ó fẹ́ dá wàhálà lẹ́nu ìlú, ó fẹ́ kó wàhálà bọ̀ yín lọ́rùn. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í kó yín, ha hey.
Báyìí báyìí, kẹ́ ẹ pera yín jọ. Tẹ́ ẹ bá pera yín jọ, kẹ́ ẹ sọjọ́ tẹ́ ẹ jọ pera yín jọ, kọ́mọ́ jù sí síjọ Monday, Tuesday lọ. Ẹ kọ́kọ́ lọ rèé dá kábíyèsí bá pàdé dáadáa, tẹ́ lọ kí kábíyèsí. Bẹ́ẹ̀ bá ti ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ń lọ lẹ́yìn wa, a ò mọ̀, ìlú ò sì fẹ́ bá yín gbọ́, torí pé ẹ̀yin bàbá.
Torí ìlú táláwé yìí sọ yìí, àmọ́ ìlú tí ń wí o, àmọ́ ìlú tí ń sọ ń tiẹ̀ o, kìí ṣe ìlú Ògbómọ̀ṣọ́ ní ń sọ o. Torí àwọn èèyàn rẹ̀, àmọ́ wọn bí tí wọ́n wà o, àmọ́ ìlú tí ń wí o. Kò sí èèyàn kankan tí àwọn èèyàn, àwọn tí wọ́n jọ kóra wọn jọ, àwọn ọlọ́tẹ̀ ẹni. Ẹ̀yin náà ẹ lọ wo mọ́sálásí ọjà agbó bí ṣe ń kọ́ lójoojúmọ́, àwọn èèyàn ọ̀dẹ̀ yìí bí àwọn èèyàn ń pọ̀ sí ni o. Àwọn eléyìí fẹ́ dá wàhálà lẹ̀ ní kábíyèsí o. Inú nínú ilé àwọn ń sún ẹ̀jẹ̀ yìí o.
Bá wa lẹ pálòwé fún wa wípé tí èèyàn bá ń yan ẹ̀pà fún afọ́jú, èèyàn máa ń sún òfin ni, torí pé kọ́ má bàa lérò wípé bóyá èèyàn ń kó un lẹ́pàá jẹ. Tẹ́ ń bá ń ṣe gbogbo tẹ́ ń ṣe lẹ́yìn ayé ọ̀bá yín mọ tẹ́ ń bá wa ṣe lẹ́yìn. Ẹ jẹ́ káyé ọba yín mọ, gbogbo ìlú fẹ́ràn yín níṣẹ́ báyìí. Orúkọ àwọn tí.
Gbogbo ìlú, ìlú kankan ọ̀ránṣẹ́ o. Ìlú wo? Àwọn aráàlú wo ní ránṣẹ́? Nígbà bá ṣètò tán, àwọn aráàlú ó pè wọlé. Àwọn aráàlú tó ránṣẹ́ gbọ́ o, báwọn aráàlú bá ránṣẹ́ gbọ́. Aráàlú ọ̀ránṣẹ́ kankan o. Àwọn bàbá tó yẹ kéèyàn máa kéèyàn bá ọgbọ́n, àwọn bàbá téèyàn tó yẹ kéèyàn bá ìmọ̀ lọ́dọ̀ wọn, ìlàmùkún mẹ́kọ̀ọ́ eléyìí máa ń kọ́ńtúrò ayé wọn màgbà wá. Wọ́n máa ń lo rìmọ́tò ayé wọn. Kábíyèsí, ẹ tètè gbé ọkùnrin dàlúrú dàlúrú yìí o. Prógámù táwa ń ṣe bá làáfẹ́ òsè wá nù ìlú làwa ń wá. Àwọn ò tí ọ̀sẹ́ nìkan kan nù wa tó wá ní wọ́n dìde kún ọlọ́mọ wa káàkiri ńjọ́ kan o. Kọ̀sẹ́ nìkan tó ní wọ́n lọ́mọ wa àwọn bàbá wọn káàkiri ńjọ́ kan o. Kọ̀sẹ́ nìkan kan tó kóra wọn wá báyé láàfin tí wọ́n ní bàbá ẹ kìlọ̀ fún ọkùnrin dàlúdàlúrú yìí o, kọ̀sẹ̀sẹ̀ máa ń ṣe kíní yìí o. Àwọn tí bá ń sponsor rẹ̀, àwọn tí bá ń bẹ lẹ́yìn rẹ̀, ẹ sọ fún kó tètè lọ kọ́wọ́ ọmọ rẹ̀ bọ́ sọ, torí tó bá dá wàhálà lẹ́nu Ògbómọ̀ṣọ́, yóò sá lọ o, yóò sá lọ o, bàbá yóò sá lọ o. Àmẹ́mi ó sọ pé mo sọ o, màá sọ fún yín pé mo wí.
Kan ló ń dà láàmú ni mò ń fi ń sọ ọ̀rọ̀ yìí, ni mo fi gbé ọ̀rọ̀ yìí jáde fún yín báyìí báyìí. Bí wáàyè rẹ̀ ṣe wá fún mi ni mo ṣe ń sọ fún yín yẹn. Wọ́n bá dárúkọ yín, tẹ́ bá bára yín bẹ́ẹ̀, tó bá lè ṣe àkójọ bí ó sì kórìjọ bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí kábíyèsí ráyè sinmi lọ́la. Wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì lọ́la.
Kò bá wàá jẹ́ pé yìnyín ìgbà wọn bá ti ṣọ́ọ̀ṣì dé lẹ́ẹ̀lọ́rí bá wọn nílé ni abẹ́ fi ṣe nǹkan àkọ́kọ́ ṣe é níjọ́ Monday. Mo fọjọ́ Monday tó sọjọ́ ta bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ gbogbo yín o, mo fi pariwo, mo fi bẹ̀ gbogbo.
Ṣé ẹ mọ̀ ní tí fi ń pariwo yẹn? Ìjọ Monday ọlẹ́jọ́ ń kóòtù torí àwọn bàbá wa tó ti bà ló kọjẹ́ lọ, àwọn bàbá wa tó ní wọ́n sóògùn owó tó lóhùn rí wọn bí wọ́n ti ń wó òkú, tó ti parọ́ tó pọ̀. Ọ wá fẹ́ lu avenue yẹn lọ́tàwọn èèyàn bá ti jáde, wọ́n lè believe páwọn èèyàn ń bẹ lẹ́yìn rẹ̀. Tó bá wá di wàhálà, yóò wá ní ọ̀rọ̀ yẹn inú di wàhálà, kò ní sọ wípé òun dá wàhálà lẹ̀ mọ́. Ẹ̀ńtọ́ lẹ́jọ́ kóòtù, the same person yìí lọ sí tẹlifíṣàn YouTube kan níjẹta àbíjẹrin tí ń parọ́ mọ́ commissioner of police Ọ̀yọ́ State, ẹ̀yin ọlọ́pàá, tó parọ́ mọ́ area commander, tó ní gbogbo wọn pé wọ́n fún wọn lówó ní nǹkan kan lórí òótọ́ tí wọ́n dúró lé. Bí ṣe blackmail ọlọ́pàá ní blackmail tá ní. Ẹ wo, ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Kò sẹ́ni kankan tó gbádùn ní gbogbo wa o. Tá a bá wò wé ká máa fìlú wálẹ̀, ẹ má jẹ́ káwọn èèyàn padà wá di pé a padà jáde sọ̀rọ̀ ara wọn, kálukọ́ padà máa mú nǹkan lẹ̀ tí ó yẹ ká máa bára wa múlẹ̀ o. Ọkùnrin ọ̀ lẹ́nu jù wá lọ o, kò lẹ́nì kankan ní ìlú o. Ẹ̀yin tẹ́ ẹ bá mojú rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá mojú ajá àdìgbòlugi yẹn, kìlọ̀ fún kọ́mọ̀dá wàhálà tágbára àwọn tágbára bàbá rẹ̀ ò ní ká o, kọ́mọ̀dá lẹ́nu Ògbómọ̀ṣọ́ o. Ogun èsẹ̀ lẹ́nu Ògbómọ̀ṣọ́, kọ́mọ̀dá eléyìí ọ̀fẹ́ dógún lẹ́nu Ògbómọ̀ṣọ́ o. Ètẹ́ ń wò yìí.
Yín o, ẹ jáde, ẹ lọ rí bá wọn. Ẹ̀yin tí mo fẹ́ dákọ̀ yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ kankan nígboro Ògbómọ̀ṣọ́ o. Àgbàlú ni yín o. Bẹ́ẹ̀ sì jágbàlú ni mo sì fi sọ fún yín o. Bẹ́ẹ̀ sì ní òye tẹ́ sì gbé agbára ìlú dání, mo fẹ́ gbé agbárùkọ yín o.
A máa gbá àwọn agbára ìlú rẹ o.
Ẹni tí màá kọ́kọ́ dákọ nínú ọ̀rọ̀ yìí, òun náà ni bàbá wa.
Ẹ máa gbọ́ o. Àwọn tí àwọn gáàngì ẹ̀ tọ́gbà káwọn ọjọ́ dàlúrú yìí ní pè yìí o, ẹ máa gbọ́ o, bàbá rẹ̀.
Ààrẹ mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́.
Sẹ́rí, mo ṣe wá jẹ́rìí bàbá tó dákọ̀ yẹn, ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Bàbá yẹn, according to tí mo gbọ́ nípa bàbá yẹn, èèyàn tó wà responsible, àwọn àgbà dáadáa tí èdè alérú làwọn. Wọ́n jẹ́rìí wọn, wọn à lé lọ́wọ́ torí bàbá tó jẹ́ pé wọ́n wà òkè. Bàbá yìí wọ́n jẹ́ àwọn èèyàn, wọ́n gbà pé irú àwọn bàbá yìí ò lè sí ibi kátàkátà kírú eléyìí ọmọ fẹ́ darú àwọn bàbá ńlá mú.
Ẹ dìde sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ mú mẹ́sìn kóra yín jọ nù, committee iwájú tẹ̀yìn kankan kọ́ kò sí ń bẹ mọ́. Ẹni tó tún tẹ̀lé bí rẹ̀ tí mo tó fẹ́ dákọ̀ náà ni bàbá wa tún ní ṣe báwo èèyàn ò tiẹ̀ wo ti nǹkan.
Bàbá wa tún mi ṣe tí ẹnìkankan nu wọn, ẹnìkankan nu wọn, ẹ máa gbọ́ bí ṣe ń dákọ̀ wọn, àwọn bàbá bàbá ẹni táwọn yìí kò ní mọ́sálásí, kò ní kankan òkè kírun lé inú ilé wọn. Mọ́sálásí tí wọ́n kọ́ ń bẹ̀, wọ́n ní kọ́bọ̀ tí wọ́n kọ̀dá kọ́bọ̀ mẹ́rin o, kò ṣe kankan nu lérí o, kò ní lérò Ògbómọ̀ṣọ́ o.
Kan wọ́n yẹ kán lè wo tọ́jú orí yín àti mọ̀tẹ́ ní àtàwọn tó ti ṣẹ̀mí lára yín lójú ọ̀nà títọ́ náà àti tànẹ́bì. Ọlọ́run bá kò ní ìbàjẹ́.
Òun ni wọ́n mọ̀ sọ fún bàbá.
Ẹni tó tún sì kẹta wọn, òun náà ni bàbá wa Báṣọ̀run mùsùlùmí Ògbómọ̀ṣọ́ land pátápátá. Ọlọ́run wọlá gbogbo àwọn tí wọ́n ti sunkún wá bá yín nínú ilé yín àti ní kọ̀ǹkọ̀ ìpàdé wọn, ìpàdé wọn, rí wọn rí, ẹ̀rí wọn rí, tẹ́ rẹ̀ wọ́n lẹ́kún. Ọlọ́run wọlá pé iṣẹ́ dáadáa tẹ́ ẹ ti ṣe kalẹ̀, Ọlọ́run ọba kò ní í bàjẹ́. Ẹ bá wa kún àwọn tá a ní wọ́n lò yẹ, bá wa kún wọn lọ́wọ́. Aṣojú mùsùlùmí bí ẹ ṣe torí nǹkan kan kò ṣe wá jórúkọ náà kó jẹ́ aṣojú fáwọn mùsùlùmí ni Ògbómọ̀ṣọ́ ń ṣàìsàn, àìsàn burúkú.
Ilé bàbá ẹnìkan ní ṣàìsàn, Ògbómọ̀ṣọ́ ti wọ́ ṣàìsàn. Ilé bàbá rẹ ní ṣàìsàn, ilé bàbá ẹ, ìwọ àti bàbá ẹ, torí àwọn family yín wọ́n ti dìnnà rẹ already. Àmọ́ ìwọ àti bàbá ẹ jọ ṣàìsàn, ìlú tí wọ́n ṣàìsàn ó, bàbá ẹ àtàwọn ọmọ rẹ gbogbo ilẹ̀ jọ ṣàìsàn, àwọ̀ ṣàìsàn lù tíá.
Ó ń bẹ lọ́wọ́ rẹ̀, oògùn tí ó lò ń bẹ lọ́wọ́ yín. Ẹ lò.
Oògùn tí bàbá rẹ̀ ó lò làwọn kan ní lọ. Bàbá tí ìlú ti wá, tọ́ba ti wá wà ọlọ́lá jùlọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Lord Ghandi, ìlú ti wá lálàáfíà, ilé yín lẹ̀ tí lálàáfíà ò kìí ṣe ìlú tíá. Oògùn tó wá nílò tó ẹ wọ́n ti gbé ọ láàrò, oògùn yẹn ni wọ́n wà fún ọ. Amukun mẹ́kọ̀ọ́ àgbàlagbà.
Kó ní àlàáfíà, aṣojú mùsùlùmí kó kún wọn.
Ẹ̀yin bàbá wa Khalifatul Muminin, ẹ gbọ́ orúkọ oyè o. Ká mọ̀ wulẹ̀ tí ì sọ tọ́jú orí, ká mọ̀ wò tilẹ̀ tí ì sọ ìrírí yín nínú ilé ayé, àti ká mọ̀ wulẹ̀ tí ì sọ ìjọsìn yín wájú Ọlọ́run ọba.
Ìwọ̀n rope àwọn ẹni ẹlẹ́ni, ọ̀fẹ́ dá wàhálà lẹ̀, ń rope àwọn ẹni ẹlẹ́ni. Ẹ ti rí báwọn, ń rope àwọn ẹni ẹlẹ́ni kí wọ́n máa bọ̀ torọ́ lẹ́jọ́ ńjọ́ Monday. Wọ́n fẹ́ create scenario kan táwọn òfìsọ tí wọ́n fi sọ wípé, ah, lóòótọ́ ni ẹjọ́ rẹ ni ọlọ́fẹ́sì ilé ẹjọ́ ló ti lẹ́jọ́, kìí ṣe ìlú lọ́dàrú lọ́ máa yanjú ẹjọ́ rẹ ilé ẹjọ́, Mr. Man.
Bá gbogbo ẹni tó bá súnmọ́, ẹni tó bá jókòó tì yín, ó mọ̀ pé tẹ́ ẹ bá rẹ́rìn, ẹ̀ ń sunkún ni nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ní.
Ẹ̀yin náà gbọ́ èèyàn, ó sì sọ fún bàbá bàbá sí bàbá fún bàbá ló kọjẹ́. Bàbá rẹ ní sunkún, àwọn bàbá tí a ò sunkún, bàbá tí ẹ ní sunkún.
Tó bá dé yìí, ẹ̀yin náà kún wọn lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí láti pé kàn mọ nǹkan tó bá fẹ́ ṣe lórí rẹ̀, gẹ́gẹ́ bí kì í ṣe pé kàn fẹ́ ṣe àti mọ tó yẹ ká ṣe báyìí lórí rẹ̀. Èèyàn ń bá wọn. Mo wá ń fi gbogbo ahọ́n ni mò ń fi ń pe mufti. Ẹ má wo ọjọ́ orí yín o, ẹrù tẹ́ ẹ gbé kìí ṣe tọ́jú orí o, ẹrù àgbà ni o. Àtìlẹ̀wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ló ti yẹ kẹ́ ti gé ní gíní, kẹ́ gé ní gíní, kẹ́ gé ní gíní o, láti ṣe ìdájọ́ tó wà nílẹ̀ o. Ẹ̀yin náà kún wọn lọ́wọ́ o. Bàbá wa Fárò, mo fà Nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ yín. Ojú tí náà ti lójú ọ̀nà ti tẹ̀sìn ayé ti yẹ̀yẹ́ yín, wọ́n ti yàkàyàkà yín, wọ́n ti èmi gan fúnra ara mi ti kọlù yín.
Ṣe é gbọ́?
Ọlọ́run.
Ṣe é gbọ́rọ̀? Ṣe é gbọ́? Àwọn tó ti bú ni o. Ẹ gbọ́, òun gán ti kọlù wọn, àwọn bàbá tó ti bú.
Wọ́n sì mọ̀ pé bí mo ṣe kọlù yín torí pé kẹ́ ẹ lè bá a bọ́hùn, kẹ́ ẹ lè bá a sọ̀rọ̀ ni.
Ẹ ti rí báwọn.
Kódà gbogbo ìgbà tábúrò mi fi ń bú mi débi lẹ́rìí pé mi ò kọ́ bí ara sí, torí mo rò pé kò yé ibi tí mò ń lọ, kò yé òun. Àmọ́ náà wá ní kí n tí mò ń sọ kó yé yín dáadáa bí ọ̀tí ẹ̀yà àbúrò mi ní ọ́fíìsì ńgbà náà. Ẹ kún ìjókòó yìí lọ́wọ́. Bí mo ṣe ń sọ, ẹni tó bá ti ń gbọ́ nínú yín kán máa pera wọn ni pé ṣé ẹ gbọ́n tí lágbájá wí, ẹ dákun tó lọ́n bò láṣìṣe tá a fi pàdé ní ọ̀la sí ọ̀túnla. Ẹ tètè lórí búùkù kalẹ̀ lọ́la kẹ lórí rí kábíyèsí. Mo fà nẹ́bí bẹ̀yìn. Bàbá wa ẹ ọkọ rẹ̀ ti jẹ Jagunmólú gbogbo àwọn àfà. Ẹni tèmi fún yín nù, Jagunmólú gbogbo àwọn àfà ni mo fún yín. Mọ̀kádàmù àrísí, ẹ ò bẹ̀rù, ẹ ò páyà any garden person, ẹ ò ṣe bí gbogbo tán pò yí bó tiẹ̀ ṣe kàn yín tó gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ ò rí nírìn bó ṣe kàn yín tó tọ́lọ́ náà lẹ́ ń wò tẹ́ sì wẹ̀yìn tẹ́ ẹ páyà ẹ̀ kankan. Ẹ dákun tó lọ lóhùn, ẹ bá wa kún wọn lọ́wọ́. Kẹ́yìn náà kẹ́ ẹ wà pẹ̀lú wọn lórí àwọn tí wọ́n lọ rí jókòó, tí wọ́n lọ rí bá kábíyèsí sọ̀rọ̀. Arákùnrin yìí o, lílọ ni pátápátá tí kò sí wọn ní tàbí ṣùgbọ́n. Ìtàn mọ́sálásí ń bó ti ṣe rí láwọn tó gbé oró tó gbé tán sì ju bó ṣe tó fi bá a ṣe dé yìí. Bẹ́ẹ̀ bá fira yín pamọ́, ọlọ́ọ̀bù òfin yín pamọ́. Bàbá wa Alhaji Abdulaziz Ladiran, town planning, àsìkò tó, ẹ jáde síta, ẹ bá wa kún àwọn jàmáà yìí lọ́wọ́. Kẹjọ lọ lódìdí. Mo ṣe dákọ̀, ẹ dákọ̀, ẹ̀yin aráàlú, bọ́rọ̀ mi bá tọ̀nà, ẹ dákun, ẹ bá sọ sórí platform, ẹ bá sunkún jáde o kọ́ tọ̀nà. Tí ò bá tọ̀nà, ẹ já sọ fúnra pé kọ́ tọ̀nà o. Ẹ jẹ́ ká lọ gbogbo gedegede báyìí. Nǹkan ẹyọ kan làwọn ìlú gbélé yín lọ láti pé kẹ́ ẹ gbé lọ sọ́dọ̀ kábíyèsí. Ẹnu Zubairu Muhammed Taofik oòrùn adarugudu sílẹ̀ ni o.
Ẹnu ẹrùn.
Ẹ lè gbé bẹ́ẹ̀, àfaramọ́ kò mọ tí ń sọ. Ẹ jẹ́ kí gbogbo akájọ gbà. Àmọ́ ẹ dákun tó lọ lọ́hùn, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ di méjì Bankole àtọ̀rọ̀ Yunusa, ẹ má jẹ́ kó bọ́ọ̀lẹ̀ lásán. Fídíò lásán ó ti tó fún wa. Ẹ dákun tó lọ lọ́hùn, Yunusa gbọ́dọ̀ kí Jímọ̀ tí ń bọ̀ yìí o.
Ṣé ẹ ti gbọ́?
Tó bá jẹ́ pé lórí òdodo la bá wí tòótọ́, pé a bá dúró, tó bá jẹ́ pé ẹ̀yin bàbá wa náà fàyè rẹ̀ Bá wọ̀ Ṣe ìmáàmù ìlú, òun náà sọ pé níbi tóun ti kọ́kọ́ fẹ́ jẹ ìmáàmù gbà wọ́n rí pé látàbẹ́kúta wọ́n ti mú òun wá, wọ́n takú, wọ́n kọ̀.
Ẹ sí lórí òdodo. Jímọ̀ bíi 15 tẹ́ ẹ ti dáre. Ẹ ti dá jímọ̀ tó 500. Ẹ sí lórí òdodo.
Bàbá Bánkọ́lé ló dúró tí òun tán fi padà jẹ́ kó wọ́n jẹ ìbí lọ́wọ́ o. Níbẹ̀ làwọn náà ti bẹ̀rẹ̀ sí máa jàjà rẹ̀ bẹ́ẹ̀ o. Eléṣù ni o, ó sì ti dàlúrú. Gbogbo ẹ̀yin tí mo dákọ̀, ẹ dákọ̀, ẹ sọ fún mi bọ́kàn yín ti ṣe balẹ̀ pẹ̀lú bí ìlú ṣe ń lọ báyìí.
Ẹ dákun.
Ẹ má gbé ẹnìkankan dání nínú àwọn àtẹ̀mí ní àyímọ̀ ní OMC ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum ní àbẹ́nibọ̀dì yóò tó bá pera ẹ̀ ní nǹkan kan ní ìnà kọ́míọ̀n ní nǹkan kan, ẹ má pè wọ́n dání.
Ẹ ti gbọ́.
Àìtóyín ká là ń dọwọ́ bò ó. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹni tó lẹ́jọ́ kóòtù tí ó lọ kóòtù jọ Monday.
Mo ń sunkún sọ̀rọ̀ yìí jáde fún yín ni.
Ó sunkún Ẹkún lè ẹkún lè gbére sunkún.
Mo sì mọ̀ pé wa náà
Ó sunkún, ọlọ́pàá gbọ́, ẹkún lè gbére sunkún o.
Sọ̀rọ̀, àmọ́ àwọn ànáwó sọ̀rọ̀. A fẹ́ sọ̀rọ̀, bàbá mi ò takò mi.
Ẹkún lè gbére sunkún.
Mo fẹ́ sọ̀rọ̀, wọn lọ fẹjọ́ mi sùn màmá mi. Ó pọ̀ tí wọ́n máa gbọ́ lórí ẹ̀. Wàláhì, bàbá ẹ̀ ṣe wọn kú ṣe. Mo bá fẹ́ sọ̀rọ̀ báyìí, àna mi ò sọ pé mo ṣe sọ̀rọ̀. Mo bá fẹ́ sọ̀rọ̀ báyìí, bàbá mi ò sọ pé mo ṣe sọ̀rọ̀. Ọwọ́ ọ̀rọ̀ kan tí mo ọwọ́ pé mo ṣe type nǹkan tó sọ fún bàbá mi pé mo type nǹkan báyìí, bàbá mi ló wọ́n kọ́ mi lọ́mọ.
Bàbá rẹ̀ ọkọ̀ ọlọ́mọ. Tọ́mọ gidi, ọmọ gidi ní ọkọ̀ bàbá rẹ̀ ṣe ní kọ́ ọlọ́mọ.
Ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú, ẹ dákun, Ògbómọ̀ṣọ́ ti sun omi ojú rẹ̀, ẹ̀jẹ̀ lókùn tí ń bọ́ mẹ́.
Ẹ ti gbọ́.
Ẹ má jẹ́ kẹ́jẹ̀ náà wá tán níbi tí ojú wọn wá fi wá fọ́ pátápátá.
Ojú jẹ́ ọ̀fọ̀ o, lágbára Ọlọ́run.
Kì í ṣe pé gbogbo
Lágbára àwọn alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ojú rẹ̀ ó padà fọ́ pátápátá.
Rí táwọn bá wá tí ìpariwo rẹ̀ wá Pé n ta fẹ́ nìyí.
Ó sì padà sọ ẹ̀jẹ̀. Àtàwọn ọmọ ẹ̀.
Ẹ dákun tó lọ́n, à ń pariwo rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo yín, kì í ṣe pé bí àmì ò ní nọ́mbà yẹn tí mo fi lè pè yín pé ẹ dákun tó lọ́n, tá a fẹ́ nìyí. But mo fẹ́ káyé ọba wa gbọ́ pa tó wá padà sunkún torí tán bá ní tí wọ́n sọ pé ńgbà tẹ́ fọ̀rọ̀ lọ̀ wọ́n ni, tẹ́ fọ̀rọ̀ lọ̀ wọ́n ni.
Love and love and Ẹni tó lọ sáyìn ìwé Tó lé tí wọ́n ti sọ fún un ní kóòtù.
Àwa ti dé. Ẹ dákun tó lọ́n, ẹ gbà wá bá ti ṣe máa síwájú yín o. Bọ́rọ̀ àwa tá a jọmọ̀ ló ọ̀bá tà, ẹ dákun tó lọ́n, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Bánkọ́lé kọ́tà níwájú kábíyèsí.
Ọ̀gá. Ẹ dákun, Kí ni, ẹ dákun, kí ni Bánkọ́lé wí?
Assalamu alaikum.
Ọ̀rọ̀ wo ni Diméjì Bánkọ́lé wí tí ó ta o? Lórí pé Diméjì Bánkọ́lé ti gbọ́rọ̀ tí ń ṣẹlẹ̀, ó sì ní kí màmú wá, kí màmú wá ṣàlàyé ọ̀rọ̀ tí màmú sì ń ṣàlàyé látọdún yìí. Iná ni màmú ṣàlàyé. Ọwọ́ afẹ́ lo gbogbo kan ní opportunity tí fẹ́ máa gọlé lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá fojú kíní wò, kìí sọ̀rọ̀ eré o. Commissioner of Police, Area Commander, Owódé Division, èèyàn ní báyìí ló kọjá yìí o. Ẹ lọ wo fídíò tó ṣe lánàá àbíjẹta o. Ó lẹ ti wà compromise, ó lẹ wọ́n ti rà yín. Kéèyàn máa sọ bá fún Nigerian police, kẹrù dẹ̀ máa bà eléwo ló ń gún yẹn fọ tó ní tọ́bi òṣòro tó máa bà àwọn ọlọ́pàá ló kọjẹ́. Tẹ́nì kaba wọn sọ pé kẹ́ ẹ fi wọ́n lẹ̀, ẹ̀yin lẹ̀ ń wòran tí wọ́n fi ń bà yín ló kọjẹ́ o. Ọ̀rọ̀ máa yóò pè fálàáfíà rárá o. Wàhálà ní ń dálẹ̀ lójoojúmọ́. Ẹjọ́ wà ní kóòtù, wọ́n lọ gbọ́dọ̀ sọ nǹkan kan mọ́ pé tó bá fẹ́ sọ̀rọ̀ kẹ́ lọ sílé ẹjọ́. Ilé tó ń gbìmọ̀ràn eléyìí, tó bá jẹ́ pé tó bá mọ̀fin ni, ó gbọ́dọ̀ dúró kí kóòtù fi sit, kí wọ́n fi sọ̀rọ̀, kí wọ́n fi ṣèdájọ́ kó tó di pé yọ sọ̀rọ̀. Olóhùn jọ ọlọ́pàá lọ, olóhùn jọ adájọ́ lọ, ó ní òsín tẹ́nìkan kó ṣe fóun. Èyí tí ìgbà kọ́ báyìí, tí ìgbà kọ́ báyìí. Àwọn voice note rẹ̀ tí mo ní lọ́wọ́ pọ̀. Ó ní fìtínà tóun bọ́ tóun fà l'Ógbómọ̀ṣọ́ yìí, ó lóun nìkan kan, òun nìkan ló kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Ó ní bọ̀ lónìí, òun ti láwọn professor, òun ti ní àwọn doctor, òun ti ní ẹnìkan ṣoṣo. Ẹ sì ti rí fídíò rẹ̀ náà níbi tó ti sọ wípé Alhaji Masuru Ejide pé wọ́n bú àbó òun, lòun náà fi lòun fi ń bà wọ́n ló kọjẹ́. Fídíò yẹn wà. Ó ní màmú rẹ̀ nìkan sóhun kí wọ́n pè wọ́n lọ́mọ àlè, lòun fi pè wọ́n lọ́mọ àlè. Fídíò yẹn náà wà. Ẹ̀dẹ́ wo náà nùlù.
Ìpètè ogun ní ọmọ ìdàlú àmú ni. Ẹ̀yin agbófinró, ẹ bá wá kàṣí sọ̀rọ̀ yìí o, torí bí tí máa ń bọ̀ díẹ̀díẹ̀ nù o. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ tó lè bí fìtínà, ọ̀rọ̀ tó lè dógun lẹ̀ ni o. Ọ̀rọ̀ tó ń sọ, mo fẹ́ clear ayé kẹ́ gbọ́. Gbogbo ẹ̀yin ńláńlá l'Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n l'Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ àpèrè wa sílé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ọ̀rọ̀ yìí ti kú ọ̀lọ́rọ̀ mọ́, mo ti dọ̀rọ̀ lú o. Máa yí náà lọ bọ́ síta gbangba. Máa yí jáde, ó ń sọ̀rọ̀, ó ló ń jàgídíjàgan ni wá l'Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń wòran. Mo ní fídíò yẹn lọ́wọ́. Ó tún wá sọ nínú fídíò tó lọ sí wípé EndSARS, ó ní Ògbómọ̀ṣọ́ ló ti bẹ̀rẹ̀. Fídíò yẹn náà wà. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó tún fẹ́ dá wàhálà mi lẹ̀. Sógbómọ̀ṣọ́ l'EndSARS ti bẹ̀rẹ̀? Ó ti ń lé mùlú wa ò kábíyèsí, ó ti ń bàlú wa ló kọjá o kábíyèsí, ó ti ń bàlú wa ló kọjá. Kéèyàn máa sọ fún wa wípé Ògbómọ̀ṣọ́ l'EndSARS ti bẹ̀rẹ̀, definitely ń tún wà nǹkan míì yàtọ̀ fún kéèso pé kéèso Ògbómọ̀ṣọ́ l'EndSARS ti bẹ̀rẹ̀, àmọ́ tí ń bọ̀ àlú wa ló kọjá. Irú wàhálà tó wá tó ṣẹlẹ̀ ńgbà yóò tó fẹ́ dá lẹ̀ o. Ẹ̀yin ọlọ́pàá, fídíò yẹn wà nílẹ̀ tó ti sọ bẹ́ẹ̀. Kábíyèsí bàbá mi Ọláoyè Ghandi, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ọ̀rọ̀ bàbá yìí, ẹ pé àwọn èèyàn tí wọ́n ń tì í. Bàbá, ẹ má jọ dá wàhálà lẹ́nu lu, ẹ tètè pé wọ́n. Bàbá, agbára yín ká o, agbára yín jù bẹ́ẹ̀ lọ o. Kí ló dé tí pọ̀ Ògbómọ̀ṣọ́ ló kọ́ jẹ́? Ta ní gbàdúrà kẹsàsọ tó ṣẹlẹ̀ ní ìlú mọ́? Kéèyàn máa fi nǹkan láburú bá wọn, kéèyàn máa gbọ́ Ògbómọ̀ṣọ́ ló ti bẹ̀rẹ̀. Ṣé ẹ máa yẹ ọlọ́pàá? Ṣé ẹ máa rí, ẹ máa yẹ ẹ̀mí èèyàn tó lọ sí bọ̀bọ́ ìsọ Ògbómọ̀ṣọ́ ló ti bẹ̀rẹ̀? Kọ̀sẹ́ni tí ọmọ ibi tó ti bẹ̀rẹ̀ náà, torí èmi ẹsẹ̀ ẹranko, èmi ò ní dákọ̀ ọdún tó ti bẹ̀rẹ̀ bọ́ owó èèyàn lọ́mọ ibi tẹ́ sàṣì ti bẹ̀rẹ̀ náà, sÓgbómọ̀ṣọ́ ni. Ọjọ́ orí ọ̀kọ́ gbọ́ o. Bàbá kábíyèsí, ẹ bá wá àkànṣe sọkùnrin àgbàlagbà mú dèdèrè tó ń dà wá láàmú yìí o. Wọ́n ń pètè ogun ni bàbá o. Jọ́ mélòó ní ti bàbá wa lò lórí àpèrè bàbá? Jọ́ mélòó tẹ́ ẹ ti lò lórí àpèrè ní tí wọ́n tún ṣe lè? Bàbá, ẹ má jẹ́ wọ́n lọ́dọ̀ yẹn mọ́ o. Ẹjọ́ lónìí, ẹjọ́ lọ́la, kí ni? Èmi kò lè sọ yé ìgbà tí wọ́n ti book appointment pẹ̀lú kábíyèsí. Kò sọ̀rọ̀ ìdàgbàsókè kankan tí wọ́n lọ sọ jọ̀rọ̀ afẹ́yọ̀ máàmù, afẹ́yọ̀ máàmù, afẹ́yọ̀ máàmù yìí lọ́wọ́. Wọ́n láwọn kọ́ lé epo, ilé epo láàmú jẹ. Kí ni ìdàgbàsókè tẹ mú bá lu Ògbómọ̀ṣọ́? Kí ni nǹkan oríire tẹ lọ bá bàbá kábíyèsí pé tẹ fẹ́ ṣe lùlù ni? Ọmọ ìlú mélòó lẹ ràn lọ́wọ́ tó fi wá jẹ́ pé ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ ayọ̀ máa ayọ̀ lẹ́mọ̀ fìdá kábíyèsí láàmú? Ẹ̀yin nìkan lọ́mọ Ògbómọ̀ṣọ́ ni. Bàbá àgbà tẹ fẹ́ joyè, amọ̀yẹ empowerment tẹ ṣe, amọ̀yẹ àwọn èèyàn tẹ, amọ̀yẹ àwọn èèyàn tó rí, àmọ́ rírì yín gbà tẹ jẹ, àmọ́ àwọn ìgbésẹ̀ tẹ ń gbé. Kírú àwọn eléyìí kí wọ́n wá fọwọ́ kọ́, kí wọ́n fọwọ́ kọ́ pé kábíyèsí kí la lólò lùlù jẹ́ òmùlù dàgbà. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn náà lówó bàbá. Kí wọ́n ṣe fúlù láti gbà tẹ́ ti dé bàbá? Kí wọ́n ṣe fúlù? Gbogbo bí wọ́n ṣe empower àwọn èèyàn, kí ni empowerment wọ́n ṣe? Ọ̀rọ̀ yìí náà la fà títí kó tó di pé ẹ bọ́ sórí àpèrè. Nígbà tó bọ́ bẹ̀tà, wọ́n tó fẹ́ ṣe nǹkan míì. Kí ló dé? Ẹ fi bàbá wa lọ́rùn lẹ́nà. Gọ́vnọ̀ wa, gọ́vnọ̀ wa, gọ́vnọ̀ wa, mo rántí oní stadium bá tẹ́ ń sọ̀rọ̀ nígbà coronation, ẹlẹ́dúró tọba ní gbogbo ọ̀nà o. Ẹni gbogbo ẹ̀ tó bá fẹ́ dọba láàmú, gbogbo tẹ́ bá lágbára ẹ fi bàjá. Àwọn eléyìí fẹ́ da bàbá wa, wọ́n fẹ́ dọba láàmú lu o. Ẹjọ́ lónìí, ọjọ́ lọ́la, àwọn ògbé development kankan lọ́dọ̀ bàbá láàfin.
Governor wa, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ dákun, wọ́n ń da bàbá láàmú. Ẹ dákun, bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o. Àwọn èyí tí wọ́n ní àwọn jùjọba lọ yìí, àwọn tí wọ́n láwọn jùjọba lọ yìí, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ wọn tí wọ́n ń dà lúrú o. Wọ́n fẹ́ dá wàhálà lẹ́nu Ògbómọ̀ṣọ́ o. Èmi ń pariwo, mò ń sọ o. Wàhálà wọn ti pọ̀ jù o. Ẹnìkan, àwọn tí ò tó kan, wọ́n wà máa pètè ogun, wọ́n máa pètè ogun, kò sí síbi wọ́n lọ, ọwọ́ padà dùn wọ́n ni. Tó bá di wàhálà, wọ́n làwọn èèyàn máa mú o, wọ́n jáde sí kíní o, wọ́n lu àwọn èèyàn o, wọ́n sáwọn èèyàn ní nǹkan, wọ́n ṣe kíní kankan kan o. Kí ló dé? Tẹ́ ẹ bá mọ̀ pé ní fáàtì lọ, tẹ́ ẹ bá mọ̀ pé ní fáàtì lọ́wọ́, kò nílò pé ẹ̀ ń rojọ́, ẹ̀ ń pariwo káwọn kan kí wọ́n lọ́dọ̀ kábíyèsí, ẹ lọ kóòtù, ẹgbẹ́jọ́ yín lọ sí kóòtù náà.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.